Ọ̀lẹ aláìníṣẹ́ lápá lọkọ mi, ebi ti fẹ́ẹ́ yọ èmi àtàwọn ọmọ lójú, Shukurat ló sọ bẹ́ẹ̀. Níta gbangba kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà lágbègbè Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ní abilékọ Shukurat Abdulkareem ti ń ṣàlàyé ohun tójú rẹ̀ rí lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀, Ọ̀gbẹ́ni Aremu Abdulkareem, nílé-ẹjọ́ náà lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2023 yìí. Níwájú onídàájọ́ abilékọ Sm Akíntáyọ̀ ní Shukurat ti fẹ̀sùn kan ọkọ rẹ̀ pé ìwà ìmẹ́lẹ́ rẹ̀ ti pọ̀ jù. Ó ní lóòótọ́ ni ọkọ tó gbé òun sílé ní apá méjì, ṣùgbọ́n tí kò fẹ́ẹ́ fi àwọn apá òun ṣiṣẹ́ jẹun rárá. Shukurat ní mi ò tètè mọ̀ pé ọ̀lẹ alápá má ṣiṣẹ́ lọkọ tí mo fẹ́ yìí. Kò ju ọ̀sẹ̀ bíi mélòó kan lọ lẹ́yìn tí Àrẹ̀mú fẹ́ mi sílé tán tí mo fi mọ̀ pé kò níṣẹ́ gidi kankan lọ́wọ́. Ojoojúmọ́ ló sì máa ń febi burúkú pa èmi àtàwọn ọmọ tí mo bí fún un. Nígbà tí ebi máa fẹ́ yọ ojú mi bọ́ sílẹ̀ ni mo ṣe kúkú yá sá kúrò nílé rẹ̀ báyìí. Àwọn òbí rẹ̀ ni wọ́n máa ń daṣọ sí i lọ́rùn nígbà gbogbo. Àwọn náà ni wọ́n máa ń fún un lówó àtàwọn ohun míì tó bá nílò. Ọ̀rọ̀ rẹ̀ ti sú mi pátápátá. Ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti bá Àrẹ̀mú wáṣẹ́ tó dáa, ṣùgbọ́n tí yóò sọ pé òun ò ṣe. Ọdún 2009 ni mo pàdé Àrẹ̀mú tá a sì fẹ́ ara wa. Lóòótọ́ ó ṣe ìgbéyàwó táwọn mùsùlùmí fún mi, ṣùgbọ́n àbámọ̀ ńlá gbáà lọ̀rọ̀ ìfẹ́ tó wáyé láàrin àwa méjèèjì yìí jẹ́. Gbogbo akitiyan mi láti jẹ́ kó wá iṣẹ́ gidi ṣe ló já sí pàbó. Ohun kan ṣoṣo tó rọ̀ ọ́ lọ́rùn ni kó máa ṣe gbéborùn káàkiri àárín ilé. Gbogbo ohun tí obìnrin gidi ń ṣe pátá láti jẹ́ kí àṣírí ilé rẹ̀ má tú ni mò ń ṣe, ṣùgbọ́n Àrẹ̀mú kò rí bẹ́ẹ̀ rárá. Bí mo bá sì ti sọ̀rọ̀ báyìí, ṣe ni yóò lù mí bàjẹ́ níwájú àwọn ọmọ wa. Inú mi kì í dùn rárá sóhun tó ń ṣẹlẹ̀ nínú ilé wa. Nígbà tí wàhálà náà fẹ́ pọ̀jù fún mi ni mo gba ìlú Èkó lọ láti lọ wá iṣẹ́ ṣe, ṣùgbọ́n níṣe ni kò jẹ́ kí n fojú kan àwọn ọmọ tí mo bí fún un mọ́ báyìí. Agbára káká ni mo fi máa ń rí àwọn ọmọ náà wò lọ́dọ̀ ìyá ọkọ mi kan tó wà lágbègbè wa. Gbogbo eléyìí ni mo rò papọ̀ tí mo fi gbé ẹjọ́ rẹ̀ wá sílé ẹjọ́ pé kí wọ́n tú wa ká. Ohun kan ṣoṣo tí mò ń fẹ́ ni pé kí adájọ́ fààyè gbà mí kí n kó gbogbo àwọn ọmọ tí mo bí fún un sọ́dọ̀ kí n máa tọ́jú wọn, kí wọ́n sì pa á láṣẹ fún un kó máa wá ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá lórí àwọn ọmọ náà. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ọ̀gbẹ́ni Àrẹ̀mú ní òun pàápàá gbà láti yọ̀ǹda obìnrin náà kó máa lọ gẹ́gẹ́ bí ohun tó ń béèrè fún nílé ẹjọ́ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé kò sóòótọ́ kankan nínú àwọn ẹ̀sùn tí Shukurat ìyàwó òun fi kan òun. Baálé ilé yìí ní lóòótọ́ ni mo ní ìpèníjà kékeré kan nígbàrà tá a ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán. Bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni mo fi ń jẹun kí n tó pàdé Shukurat. Kò sì pẹ́ rárá tí mo ṣègbéyàwó pẹ̀lú rẹ̀ tán ni mo fi ní ìpalára ńlá kan, èyí kò sì jẹ́ kí n máa gbá bọ́ọ̀lù kankan mọ́. Ọpẹ́lọpẹ́ àwọn ẹbí mi gbogbo tí wọ́n dìde ìrànlọ́wọ́ gidi fún mi lásìkò náà. Pẹ̀lú pé mi ò lè ṣiṣẹ́ tó lágbára gidi mọ́, Ọlọ́run ọba rí i pé mò ń gbìyànjú tèmi náà nípa pé mò ń pèsè àwọn ohun kọ̀ọ̀kan táwọn ẹbí mi nílò nínú ilé fún wọn, ṣùgbọ́n kò tẹ́ ìyàwó mi yìí lọ́rùn. Béèyàn forí ṣe kó fọrùn ṣe fún un, kò tẹ́ òun lọ́rùn yìí kan náà ló máa ń tẹnu mọ́. Nígbà tó yá ni mo lọ gba iṣẹ́ kan nílùú Èkó, tó sì jẹ́ pé mi ò kì í fìgbà gbogbo wá sílé mọ́. Èyí tí ìyàwó mi bá fi máa ṣohun gbogbo gẹ́gẹ́ bí ìyàwó tó dáa, ṣe ló ń jáde síta tó sì ń yan àlè ká. Etí èmi pàápàá ti kún pẹ̀lú àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ìranù tí mò ń gbọ́ nípa rẹ̀ nígbà gbogbo tí mi ò bá sí nílé. Ojú rẹ̀ kò gbébì kan. Àwọn àgbà sì bọ̀ wọ́n lóbìnrin tó ń yàlè bí ò bá pọkọ á para ẹ̀. Mi ò lè wá jẹ́ kíyàwó mi pa mí dànù báyìí. Mò ń fẹ́ kí adájọ́ tú àwa méjèèjì ká ni. Adájọ́ SM Akíntáyọ̀ ti sún ìgbẹ́jọ́ àwọn méjèèjì síwájú, ó sì ní kí wọ́n lọ́ọ́ ṣe sùúrù fún gbogbo àkókò tí wọ́n máa fi padà wá sílé-ẹjọ́ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.